Now, gẹ́gẹ́ bí mo sọ, orúkọ mi ni Ridwanullah Abolore sir. Then mo dẹ̀ pé Sheikh wa Absamad láti lè bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lórí scenario tí Sheikh wa Muhammad Habibullah Mudir Markaz tí wọ́n sọ kọjá, tí mo dẹ̀ wà ní Amẹ́ríkà tí mo ní mo ń gbé sà. So and one of the ọmọ Markaz, àrọ́mọdọ́mọ Markaz ni àwa náà jẹ́ láti Badagry. Mo ti kéwú sà ní under ilé kéwú kan tá a mọ̀ sí Nurul Islam. So tọ́lọ́run dẹ̀ kádàrá ká bẹ nínú ẹni tí ó nífẹ̀ẹ́ Markaz, ìfẹ́ Sheikh Adam àti ìfẹ́ baba Mudir Markaz. So láti ìjọ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ní kálukú wa a fẹ́ gẹ̀ẹ́tì ara wa láti ìgbà náà, tọ́lọ́run dẹ̀ wá ní ìgbà tí ọ̀rọ̀ máa padà wá jáde, ó padà jáde látẹnu bàbá gangan. So ìyẹn ló wá jẹ́ nǹkan tó gbẹ̀mí, tó ta mí lára gan láti lè máa béèrè béèrè lóríṣiríṣi. Pàápàá jùlọ, béèrè tí mo kọ́ béèrè ni pé ǹjẹ́ bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ ní òrí. Mo dẹ̀ ti pé mufti náà, bó tiẹ̀ jẹ́ pé n tí mo bá lọ ọ̀tọ̀ ni tí wọ́n padà rí àlàyé ọ̀rọ̀ yẹn ṣe fún mi dáadáa mo ṣe fẹ́, kò sì bẹ́ẹ̀ dùn mọ́ mi nú. Mo wá ní kí kú máa pa ẹ̀yin tẹ́jẹ́ ṣòwádà lórí n tó wà ńlẹ̀ yìí, pé kí n tún béèrè lọ́wọ́ tiyín náà pé báwo ni àti kílẹ̀ yín rí lórí ọ̀rọ̀ yìí, àti báwo ló ṣe ṣẹlẹ̀ ń jọ yẹn, gẹ́gẹ́ bí n tí ó ṣojú tiyín náà sà, gẹ́gẹ́ bí baba Mudir Markaz ti ṣe dárúkọ ẹ̀yin náà níjọ́ yẹn nínú àwọn ẹlẹ́rìí wọn. So bismillah sà.
Ok, ẹ àlàyé wo ni mufti ṣe gbà tí ẹjọ́ sọ̀rọ̀?
Náà nígbà tí mo pè wọ́n, tí mo sọ fún wọn pé lórí ọ̀rọ̀ ó ṣe àdó kò ṣe àdó tó dá àpò Mudir Markaz ni mo pè yín fún. Nígbà tí mo wá pè wọ́n, tí mo sọ̀rọ̀ débẹ̀, wọ́n pẹ́ǹdì wọn ní kí má worry nípa yẹn, ẹja fìyẹn lẹ̀. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ rárá. Wọ́n kàn sọ̀rọ̀ lórí pé àwọn ò mọ nǹkan nípa àìsàn tó kan Mudir Markaz. Máa jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, bàbá ò tẹ̀ tí sọ̀rọ̀ àìsàn rárá báyìí for now. Ọ̀rọ̀ ń pé àdó dé àpò wọn, báwo ló ṣe ṣẹlẹ̀, àti pé sẹ́yìn fi sún wọn lápò, ẹ̀ bẹ́ẹ̀ fi sún wọn lápò. Ibẹ̀ tí bá ti débẹ̀ báyìí, bàbá ò kì í fẹ́ sọ̀rọ̀ kankan bẹ̀, ọkàn ní ẹja filẹ̀ fọlọ́hún ń tán sọ nìyẹn. So àwọn èèyàn dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi lóríṣiríṣi lórí pé gbogbo àwọn tí mo ti pè, àwọn tó sì dárúkọ náà, kí n gbìyànjú kí n pè wọn, àwọn náà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó kù náà. Ok, mo wá ní kò sí wàhálà, tọ́lọ́run bá kádàrá, màá gbìyànjú láti pe ẹ̀yin náà láti lè béèrè sá. So ló fà á tí mo fi wá nọ́mbà yẹn látọ̀dọ̀ Afa Samad, mo fi ní kí n pè yín, bàbá.
Ok.
Naam.
Alhamdulilayi.
Naam.
N tí ó fa ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan pé kí ni reaction mufti lórí ìgbà tí ẹjọ́ sọ̀rọ̀.
Naam, bàbá, tẹ́ bá mind sà, ẹ lè bá mi kọ́ dárúkọ yín sà, ẹ má bínú sà.
Ó kọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó kọ́ mi ní Dr. Alauti.
Naam, masha Allah.
I popularly known as Dr. Alauti.
Masha Allah, yes sir.
N tó ń fa tí mo kọ́ fi béèrè pé kí ni reaction mufti lórí ọ̀rọ̀ yẹn nígbà tí ẹjọ́ sọ̀rọ̀. Èyí pé tó bá já sí wípé àwọn èsì kan lọ lórí ọ̀rọ̀ yẹn tí ó wà contrary sí allegation tí wọ́n fi kan mufti. Ìyẹn mo béèrè wípé kí ni mufti sọ. Bàtí àìsàn kankan yẹn náà ní ọ̀dọ̀ ẹlẹ́kọ̀ọ́, ó fi hàn wípé ìṣẹ̀lẹ̀ yẹn bó ti rí náà ni.
Masha Allah, naam.
Tí yóò mú mi sọ méjì mẹ́ta lérí pípẹ̀tẹ̀ pè yí, mi ò kọ́kọ́ sábà pẹ̀lú ìmọ̀ react sí àmọ́ ṣe máa sọ̀rọ̀ lórí ìtọ́jú ọmọ báyìí pẹ̀lú yàn. But ní láǹfààní àti dá yín lóhùn lórí ọ̀rọ̀ yìí fún di méjì àbí mẹ́ta. Kí bí àkọ́kọ́ ni pé mò ń bẹ nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ sojú, apá kan ìṣẹ̀lẹ̀ sojú.
Bẹ́ẹ̀ni, naam.
Ìbẹ́ńbẹ́ pẹ̀lú tí apá kan ìṣẹ̀lẹ̀ sojú ló mú Sheikhul Markaz mẹ́sàn-án ó kọ́ mi nínú àwọn tí wọ́n dákọ̀ ní tafsir gẹ́gẹ́ bí kálukú náà ti ṣe rí yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Alhamdulilayi, ìṣẹ̀lẹ̀ yẹn, that was on Thursday 3rd, on Thursday, February 3rd, 2022, 2022. It was on Thursday. Gẹ́gẹ́ bí àṣà tèmi, Tí wọ́n bá dé sí Ìlọrin, wọ́n dé Ìlọrin níjọ́ Wednesday tí ń jẹ́ 2nd of February 2022. Tí wọ́n bá dé sí Ìlọrin yẹn, ó ti máa ń bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́ pátápátá. Ẹni pé bí yẹn bá travel, gbogbo náà làwọn máa tí wọ́n ń pè ní wàfà osafar. What I mean is that stress tí ẹni tó travel tó lè pass through on his way láti ibi tó ti ń bọ̀ síbi tí ó ń lọ, kì í fi mi láǹfààní kí n lọ yọjú sí wọn ní ìrọ̀lẹ́ ọjọ́ tí wọ́n bá dé yẹn. But mo máa ń meet ẹ̀ unfailingly ní ìdájí láàárọ̀ kí n débẹ̀, ó pẹ́ mi tán yányán nígbà míì 7 o'clock.
Allahu Akbar.
Màá sálámù sí wọn. On third tí à ń sọ yìí tó jẹ́ jọ Thursday yìí, èmi là kọ́kọ́ ẹni ó kọ́kọ́ dọ́dọ̀ àwọn mudir ní Kwara tẹ̀lé yẹn.
Allahu Akbar.
Ó jẹ́ bíi precisely kí n ní 7 or quarter after 7. Bí mo ti dọ́dọ̀ wọn, alhamdulilayi, ẹkú ní àná àkíra wa, mo bá wọn jẹun àárọ̀ lọ́wọ́. Mo dẹ̀ jókòó gẹ́gẹ́ bí ẹni pé àṣà tí wọ́n ní pé bí àbá bá wọn tí wọ́n bá ń jẹun yìí máa wù wọ́n kọjá sí pé ìyẹn bá wọn jẹ.
Allahu Akbar.
Bí n bá ti jẹun jáde kó lé, ó máa ń ní mi lára tó ti jẹun kankan ní ìta. Pàtó bá jẹ́ tiwọn yẹn, bó ti mọ màá try tí n fi sẹ́nu. Wọ́n sá fún mi nǹkan yẹn díẹ̀, mo jẹ. Wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tó ti lọ Markaz ní àwọn ìtẹ̀síwájú. Ọ̀rọ̀ yẹn là ń sọ làwọn kọ̀ọ̀kan dé bá wa. Bí ìbá gbàgbé ẹni tí ó dé tó dé bá wa lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ájò lè márùn dé bá wa, ájò lè márùn ló sì kejì mi. A ti sọ̀rọ̀ bí 30, 45 minutes kájò lè márùn tó dé. Ájò lè márùn dé bá wa ní ọjọ́ yẹn. Láti dé bá wa níjọ́ yẹn, orí ẹ̀ la wà, wọ́n bá ọ̀rọ̀ lọ. Làwọn bàbá wáìkì àti gbogbo àwọn àgbà wa ní nìkan bàtàlù Markaz, àwọn nìkan bàtàlù Markaz pàdé. Bí wọ́n ti dé, àwọn mùdírù wọn wọ hammam, àmì pé bathroom, wọ́n lọ take bath wọn. Nígbà tí wọ́n wẹ̀ tí wọ́n jáde, wọ́n jáde wá padà síta, wọ́n láti mọ̀ sọ fún àwọn bàbá yìí pé ẹ dákun, ẹ máa múra o, pé òde tá à ń lọ yìí, mò ń èmi náà olóde onínáwó bẹ̀ ni mí, mò ń lọ náwó bẹ̀ ni, ẹ̀yin tẹ́ máa ṣe wá sí ń bẹ̀. Wọ́n dájú ọ̀rọ̀ yẹn kó bàbá wa yìí pé ẹ̀yin lẹ máa ṣe wá sí ní òde yẹn, èmi náà ń lọ bẹ̀ láti lọ náwó ní òde mi ni. Meanwhile, before kí anybody tó dé, mi ti sọ fún wa pé kí wọ́n jọ wípé mo lè láǹfààní àti bá wọn débi ìjókòó yẹn, bàtí mi ní lè pẹ́ ń bẹ̀ nítorí pé mo ní meeting mo fẹ́ attend ní school. Láfi lọ bí ìjókòó yẹn, á lọ bí ìjókòó yẹn ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀ ojú mi ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àṣìṣù àbíyàn bá fẹ́ gbé mákìrìfóònù fẹ́ni tí ó bá sọ̀rọ̀ on behalf wọn, àwọn náà ni wọ́n present yẹn.
Masha Allah.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ yẹn kò ju bí 2 seconds lẹ́nu mi ni mo fi fẹ́nu yẹn lẹ̀ láti máa lọ meeting tí mo ní ní school. Gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn 2 seconds yẹn kò sójú mi. Kò sójú mi. Ọ̀rọ̀ àfàdúró sí wọn lápò, mi mọ̀ gbà tí ìlú sọ pé gbà báyìí nítorí mi ì ṣe ń fẹ́ nìyẹn. Then èmi ti wà ní school fún meeting tí mo lọ, mo ní láti fi fóònù mi sínú ọ́fíìsì. Mo fi fóònù mi sínú ọ́fíìsì pẹ̀lú wípé kí n ṣáàjì díẹ̀ ni mo fi lọ meeting yẹn. Mo débi tí màá ti ṣe meeting, wọn ni wọ́n ti postpone meeting. Ó ti ẹ̀dùn mi pé wáyé tí mo fi gbòòrò kalẹ̀ tí mò ń kánjú bọ̀ wá, ok.
Allahu Akbar.
Wàá gbé fóònù mi tí máa wò dé, mo rí 17 miss call.
Allah.
Miss call 17. Mo ń gbé fóònù pé kí n máa wo àwọn tó pè mí, fọ́kọ́lù ajúlẹ̀ máa rọ̀ wọlé.
Allah.
Salamu aleykum, dókítà wa aleykum salamu aleykum kankan. Níbo lẹ wá? Ah, mo ní tí mo wà báwo pé mo ti sọ fún àwọn bàbá gbẹgbẹ pé mo ní mò ń bọ̀ wá meeting kan. Wọ́n ní, ah, níbo lẹ wà? Nígbà nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bàbá, ah, in fact, báwo ni mo ti ṣe kúrò school jọ yẹn, mi lè sọ.
Allahu Akbar.
Èmi ni mo drive láti inú ọgbà school láti wá bá wọn ní hospital Crescent ní Tánkẹ́. Ọlọ́run ló bá mi wa mọ́tò yẹn, mi lè sọ because ìpè yẹn ó ní agbára tí tẹ́sẹ̀ mi ń gbọ́n di steering báyìí.
Allah.
Ok, mo dé Christian hospital, mo bá gbogbo àwọn èèyàn ní Ní hospital bẹ́ẹ̀, ní ọ̀nà ọgbà hospital. Nínú àwọn tí mo bá nínú ọgbà yẹn ni mufti wà àtàwọn míì. Pẹ̀lú gbónágbóra, kí ló ń ṣẹlẹ̀ gángan? Èmi ò láyè láti gbúmọ̀ abẹ́rẹ́ kankan sọ̀rọ̀. Mo kàn ń lọ direct inú hospital yẹn ni. Màá dé inú ilé bẹ́ẹ̀ tí mo dé reception hospital yẹn báyìí, mo bá bàbá Bẹ́gbẹ́rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá wa ìjìnlẹ̀ Bẹ́gbẹ́rẹ́, bàbá wa Alfa, then bàbá wa Jos Bẹ́gbẹ́rẹ́, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Jos Bẹ́gbẹ́rẹ́ wa ní sọ fún mi pé ọ̀gá ẹ̀ wà nulẹ̀. Wọ́n bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀gá ẹ̀ wà nulẹ̀. Ọjà àmùdírù wọn bá mi yẹ o.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Wọ́n náwó sí yàrá yẹn.
Allahu Akbar.
Mo wọ yàrá yẹn lọ. Mo ń débi yàrá yẹn, mo bá PA wọn, Afa Abubakar Apatira and Sheikh Suleiman Saruji, àwọn méjèèjì ni mo bá pẹ̀lú wọn.
Apatira.
Wọ́n lè lie down lórí bẹ́ẹ̀dì.
Allahu
Wọ́n lie down yẹn, kì í já sí pé wọ́n wà níyàjú, kí n pé wọ́n sùn, kí n pé wọ́n wà lójú oorun. Mo dẹ̀ bá àwọn méjèèjì, mo bá wọn pẹ̀lú tawizat. Wọ́n ń tẹ́ láti máa kí nǹkan kan máa wọn àjà nígbà pé èmi náà jọ ìwọ̀n àjọ ń ké. Ọ̀kẹ́ kàlùkì sí yí gbogbo asáǹ àbàṣe kí nǹkan àṣà bẹ̀rẹ̀ sí tawizat yẹn, àṣà bẹ̀rẹ̀ sí ṣe. À ń ṣe tawizat yẹn ní ọwọ́ tí ń wí ojú bíi 10-15 minutes lọ. Ẹni ọ̀kan náà àwọn dókítà yẹn dé wípé wọ́n lọ fún test. Wọ́n lọ fún test ní à ń pè bìkan ní diagnosis center ní Asadam nílọrin bíi. Wọ́n ní wọ́n lọ sí test bẹ́ẹ̀. Wọ́n láti gbé wọn jáde, àgbé wọn sínú stretcher. Èmi, apá àpàtìrà, Sheikh Suleiman Saruji àti dókítà tó kún wa yẹn la jọ gbé wọn sórí stretcher. A gbé wọn sórí stretcher yẹn ni a fi gbé wọn jáde sí hospital. Wọ́n fi lé wọn down ní inú ambulance. Èmi jókòó níwájú ambulance yẹn níjọ́ yẹn. Afa àpàtìrà tó jẹ́ PA àti afa Haruna Rasheed, àwọn jókòó nínú ambulance níbi tí wọ́n tẹ́ wọn sí. La fi lọ sí Asadam yẹn. A lọ sí Asadam, a dé hospital yẹn, àwọn yẹn náà fún àwọn stretcher wọn aláti gbé wọn wọlé láti fún test yẹn. Unfortunately, a bá patient kan tí wọ́n à ń tẹ̀sí sí lọ́wọ́, kò jẹ́ kí wọ́n rí àyè wọlé. Ìgbéjíjọba gbé aláti dúró jọ̀nà tí wọ́n ti fẹ́ ṣe test. Mo wà nígbàsẹ̀ wọn, àfa àpàtìrà wà ní ibi ọwọ́ ìgbèrè wọn báyìí. That was when the alleged man came to me. Ike doctor, mo ní nà, ṣé mo mọ àwọn tó wà behind ìṣẹ̀lẹ̀ yìí? Ah. Mo ní bí báwo?
Ìyẹn mufti ń béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀.
Wọ́n mention yes.
Allahu Akbar.
Wọ́n ní bí báwo? He made mention orúkọ chief imam wa nílẹ̀.
Allahu Akbar.
Ah. Mo ní sí òsì, mo ní kí ló ṣe, mo ní kí ló wá ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n ní ṣé mo mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjòkó yẹn, wípé àwọn Bẹ́gbẹ́rẹ́ family wọ́n ti ń kán ìmáàmù lójújù, pé wọ́n ní wọ́n ti ṣe ká àwọn fẹsẹ̀ nìkan, àwọn fẹsẹ̀ nìkan, wípé pẹ̀lú embarrassment tí ìmáàmù ní, tí wọ́n embarrass ìmáàmù. Oye ìrònú rò pé lọ́tẹ̀lọ́ lọ́wọ́ lọ́ṣẹlẹ̀ sí nǹkan ṣẹlẹ̀ yìí.
La ilaha illallah.
Wallahi wallahi billahi la ilaha illa hu. He told me so.
Allahu Akbar.
But personality tí wọ́n made mention kò fẹ́ mi láàyè kí n máa spread ọ̀rọ̀ yẹn.
Naam, exactly.
Ọ̀yẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn abẹ́gbẹ̀rẹ̀ mẹ́ẹ̀ta yẹn, wọ́n bá wa dé inú hospital yẹn níjọ́ yẹn ní Asadam. Wọ́n fún wọn ní bẹ́ǹchì kan tí wọ́n jókòó ní reception hospital yẹn. Mo rò pé lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún mi, wọ́n lọ sọ fún àwọn tọ̀hún yẹn náà. Àwọn tọ̀hún yẹn, gẹ́gẹ́ bí ìgbónára pé àwọn lòdì, àwọn yẹn wọ́n escalate issue yìí pé ah, irú wa wo ni kankan, pé ah, irú wa wo ni ìmáàmù wọn fẹ́ pààyàn, fẹ́ pààyàn sí ọ̀rọ̀ rẹ̀ níbi kíni yẹn sá, ìṣẹ̀lẹ̀ yẹn ó ìgbóná yẹn ó ọ̀tá wọn la gẹ́gẹ́ bí ìjẹyàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìjẹyàn, kíni yẹn ti ń bọ́ sí ti yàn kọ̀ọ̀kan, yàn méjì kọ̀ọ̀kan, yàn méjì kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Ẹni tí mò ń sọ yìí, mò ń sọ ohun tó sojú mi ni. Mo sì ń sọ pẹ̀lú ẹ̀kọ́ tí Alukur'an kọ́ wa wípé wala ya'ba shuhada'u idha ma du'u. Ẹ bá sojú ẹ̀ tó bá jẹ́ witness any issue, any case, Wọ́n lè fẹ́ gbà tí wọ́n bá pè mí láti wá jẹ́rìí làyà àbàkọ̀ gbọ́dọ̀ kọ̀ bọ́n wọn dáhùn.
Bẹ́ẹ̀ni. Naam.
Bó bá sì dáhùn, gbogbo ẹni tó bá mọ̀ mọ́ ẹnìkan sọ la taktumu shahada. Ọ gbọ́dọ̀ wá háìdì nǹkan kan wípé eléyìí ó rí bákan ò, la taktumu shahada.
Allahu akbar.
Èyí tí máa ń jẹ́rìí èèyàn gbọ́dọ̀ háìdì ẹ̀. Kọ́lọ́ ló ń jẹ́ pé wa man yaktumha fa innahu athimun qalbuhu.
Allahu akbar.
Bí yẹn bá háìdì nǹkan kan nínú ìjẹ́rìí, òun tó òun ọ̀sẹ̀ lọ́wọ́ sì sẹ̀rẹ̀.
Allahu akbar. Naam.
Gbogbo àwọn nǹkan yìí ni mú mi sọ tí mo ń sọ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni kuma ọmọ bùnà Abbas wọn rẹ̀ lọ́wọ́ tààrà ni wọ́n lọ sọ wípé àlàṣáìd, ẹni a bá jẹ́ ẹni tó bá witness Yéṣu àbí ìṣẹ̀lẹ̀ kan, ó sọ̀rọ̀ yẹn lórí ẹ̀ àìjẹ́ sàhádà haisu mastushida, kọ́sọ̀n tó bá mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ẹ̀ bí yẹn bá bí.
Naam. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wa an yukhbira haisu mastukhbira.
Naam.
Ó sì sọ ní tó bá rí mọ́ lódì wọn tó rí mọ́ kọ́ mọ́ sọ́dún tí ó rí mọ́ lọ. Ẹ̀rí pé lẹ́ẹ̀kan yẹn mo sọ wípé iṣu ìfàdósí wọn lápò, I wasn't there.
Yes sir. Yes sir.
Sí ìyẹn ò sojú mi, mo ti wà ní school. But mo padà ní tí mo fi mọ̀ pé kò lè ṣẹlẹ̀ ni pé mo padà gbọ́ through ají àmúra ájò ńlẹ̀ márùn wípé àwọn gbọ́ lọ́dọ̀ pa wípé ẹni tá à ń wí yìí wá gba nǹkan kan lọ́dọ̀ àfáàgbà tíra pé àwọn fi nǹkan sí wọn lápò, ó lè jẹ́ nǹkan báyìí. Ọ̀nà tí mo gbà gbọ́n tó ọ̀nà tí mo gbà gbọ́n tí oríṣi pẹ̀lú ọ̀rọ̀ àdónù.
Allahu akbar.
Ok, incident yẹn ṣẹlẹ̀. A kú ní hospital ní Asadam yẹn, and láti wọ́n láti refer sí general hospital láti Asadam yẹn, general hospital yẹn. Láti ìgbà tí mo ti join wọn ní táǹkẹ̀ tí mùdírù tí wọ́n fi kú nílọrin yìí tí wọ́n fi lọ sàbújá, 24/7 àjọ ń wà ní.
Bẹ́ẹ̀ni. Naam. Masha Allah.
24/7. Kò kí sì ta nínú kì í sì ta hospital yẹn mọ́ wa nínú ward tí wọ́n admit wọn sí, àwọn mẹ́ta lànà bẹ́ẹ̀. Èmi, pa àfa Abdulsamad náà padà join wa bóyá bíi jọ́ kẹta tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ok, wọ́n refer wọn sí general hospital. Wọ́n ṣe test náà fẹ́ sí general hospital, wọ́n ṣe tán, wọ́n fún wọn ní bed. Bed tí wọ́n fún wọn, àwa ń bẹ̀ àsunrun ìjọ kìíní, that was Thursday. Àsunrun ìjọ kìíní, àsunrun ìjọ kejì, Friday. Ó di ìjọ kẹta yẹn tó jẹ́ Saturday. Àfa Abdulsamad ti join wa ń gbà yẹn. And mufti wọ́n wá láàárọ̀ ọjọ́ Saturday yẹn pẹ̀lú brother àwọn afa Usman Farouk Oníkejìpá. Wọ́n wọnú ward, wọ́n bá èmi, pa afa Abdulsamad, bàbá wa Seu Saruji, Suleiman Saruji, àwa mẹ́rẹ̀ tí wọ́n bá nínú wọ́ọ̀dì yẹn nìyẹn. Bàbá mùdírù wọn sì karùn-ún. Bí wọ́n ti wọlé, wọ́n pe Seu Saruji sí ẹ̀gbẹ́ kan nítorí yàrá yẹn tóbi gan. Wọ́n pè wọ́n sí kọ́dọ̀ kan. À ń wò wọ́n o, mò ń wò wọ́n, gbogbo ara mẹ́mẹ́ wọn, à ń rí wọn. Bàtí kí ni wọ́n ń sọ, kò sẹ́ni tó gbọ́ nínú àwa tá a jòkó. Wọ́n sọ̀rọ̀ yẹn fún àfa Saruji. Seu Saruji láti pe àfa àgbà tíra. Wọ́n sọ̀rọ̀ yẹn fún wọn. Kí ni wọ́n ń sọ, mi ò mà. Later, àfa àgbà tíra sẹ́wọ́ sí àfa Abdulsamad, ìyẹn lọ bá wọn bá èsì àfa Abdulsamad lè mi gbọ́. Kí lè ṣe àfa Abdulsamad nígbà ló jẹ́ kí n máa tí irú tí wọ́n ń bá irú tí wọ́n ń sọ. Kí lè ṣe àfa Abdulsamad jẹ́ ìlú pé ah, òun ò lè jí ìfọ́dà pé kí wọ́n ṣe irú ẹ̀.
Allahu akbar.
Nítorí jẹ́ bí mímọ̀ tó ń mọ bàbá wọn yìí sábà lo nǹkan dúdú. Wọn yìí lo nǹkan dúdú. Etí wọn yìí sì sí fúnra wọn, òun ò gbọdọ̀ ṣe é pẹ̀lú situation àbí condition tí wọ́n wà yìí. Tó bá wù wọ́n lò, bí wọ́n bá tají, àwọn ni wọ́n sọ pé àwọn lò. Bí wọ́n bá wù wọ́n, làwọn sọ pé àwọn lò. Pàṣẹ jẹ́ pé òun lòun kì í fọ́dà pé kí wọ́n lò, òun ò lè ṣe. Àfa Abdulsamad sọ yẹn. Mufti kò sí problem, wọn láti máa lọ. Ní wọn á lọ tẹ́lẹ̀ mi bí àfa Abdulsamad pé kí ni wọ́n fẹ́ lò fún ẹ lọ́wọ́ ní kí ni ẹ tí wọ́n fi ẹ tí wọ́n láwọn fi sí wọn lápò àdó. Wọ́n láwọn fi sí wọn lápò bí nǹkan tí wọ́n láwọn fi sí wọn lápò, sọ́rí, ètò wọ́n láwọn fi sí wọn lápò wípé Nǹkan àwọn gbé wáyé ló máa ń jẹ́ ẹ̀rọ fún nǹkan yẹn. Àwọn láti fi nǹkan yẹn nù wọ́n ní orí fún ẹ̀rọ. Pàtó wọn mọ̀ pé bàbá èlò nǹkan bẹ́ẹ̀ lòun fi ní òun ò lè kífọ́dà pé kí wọ́n ṣe. Tí wọ́n bá tó bá wù wọ́n ṣe, tí wọ́n bá já tají padà, tí wọ́n bá sọ fún wọn pé wọ́n sì bó sì di gbọ́dọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ nìyẹn. Ìyẹn sojú mi. Ẹni tí mo sì màmá ẹni tí mo sọ yìí. Ma shahidna illa bima alimna wa ma kunna ala al-ghaibi hafizin. Ẹ ìyẹn lọ bẹ́ẹ̀. Ó wá lọ báyẹn, iṣu ọ̀rọ̀ bàbá imam. Ó wà ní ọgbọ́ sí mi lọ́wọ́ púpọ̀ ní gbogbo àwọn tá a jọ ń bẹ̀ ń bẹ̀ yẹn. Nítorí bóyá it was on Sunday àbí Monday tí n bá rántí dáadáa, níjọ́ yẹn ni gómìnà Kwara State wá kí wọn nínú hospital yẹn, lọ́wọ́ kí àmúdé nírọ̀lẹ́ ìjọ yẹn. Ìyẹn kò díẹ̀ níjọ́ yẹn. Nígbà tí gómìnà kú tán, oh no, sorry, kó tó di pé gómìnà wá, bóyá níjọ́ Saturday àbí Sunday nírọ̀lẹ́ báyìí, bàbá ìmáàmù pè, bàbá ìmáàmù lọ́rin pè mí. Nítorí wọ́n mọ̀ wípé màá wà pẹ̀lú wọn. But mi láǹfààní àti rí call wọn gbé because fóònù sí lọ́wọ́ mi, mọ́tò mò ń fi fóònù sí. Mo miss call wọn throughout ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn, àlejò yẹn pè mí. Ó wá di ìdájí, Professor Gbódòfù ó wá, àwọn náà wá sí hospital nígbà yẹn, bóyá nǹkan bíi 6:30 àárọ̀. Professor Gbódòfù wá àjòkó níta lẹ́gbẹ̀ẹ́ kan tá à ń sọ̀rọ̀, ìní call ìmáàmù bó ti yọ fóònù dání ń jọ̀hún, ìní call ìmáàmù wọlé. Mo ní ìmáàmù náà ń pè mí àti àná wọn ti ń pè mí pé mi rí call wọn gbé. Oye, gẹ́gẹ́ bí ìdí yẹn ti ń lọ, ẹni tí ń lọ yẹn, kí n má purọ́, kí n má purọ́. Gẹ́gẹ́ bí ìdí yẹn, oye, ó kìíní yẹn disturb, ó disturb yẹn.
Allahu Akbar.
Ó disturb wọn pé tí mo bá gbé call wọn nípa àlàáfíà wọn, nípa ọ̀rọ̀ wọn ni wọ́n béèrè.
Wọ́n fẹ́ béèrè.
Ó ti dé, kí wọ́n ní kí n máa wá, kí wọ́n ní kí n máa wí. Professor Gbọdọ̀ fún wa ní kí n lọ dá wọn lóhùn, bàtí bá dá wọn lóhùn, kí n wọnú mọ́tò. Nígbà tí màá fi wọnú mọ́tò, fóònù yẹn ti rí cut.
Ẹ ti cut now.
Wọ́n á wọnú mọ́tò cut, wọ́n á wọnú mọ́tò níjọ́ yẹn. Mo pè wọ́n padà, "Salamu aleykum." Aleykum salam. "Ah, dókítà, àtàlẹ́ ni ti ń pè ọ́, kó o gbé call." Mo ní kò sí fóònù lọ́wọ́ mi nínú mọ́tò ní call wa. Bóò lára bàbá alágége? Mo ní alhamdulillahi, alhamdulillahi náà ní í ṣe. Bóò ló ṣe, bóò lára wọn ṣe? Mo ní àǹdúpẹ́, àǹdúpẹ́, àǹdúpẹ́ ní oṣù náà ní àǹdúpẹ́.
Gẹ́gẹ́ bí n ló fa abẹ ṣe ń rí.
Bàbá yẹn ti ní à Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Mọ̀lánà.
Allah.
Bí bàbá yẹn ti gbé rẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Mọ̀lánà. Bí nǹkan bá ṣe, nǹkan ṣe wá.
Allahu Akbar.
Irú ẹ̀mí ìlú la ní nílẹ̀ yìí.
Allahu Akbar.
Ṣé bàbá aláàjì, bàbá ń bẹ láyé. Irú ẹ̀ mélòó la ní nílẹ̀ yìí?
Allahu Akbar.
Bí nǹkan bá sí, àwa nìkan ṣe. In fact, mi ò rí ojú wọn, àmóhùn tí wọ́n fi ń bá mi sọ̀rọ̀ yẹn, èyí tó súnmọ́ jù ní kí wọ́n máa sọ àgbọ̀n máa jáde lójú wọn bí wọ́n ti ń bá mi sọ̀rọ̀.
Allahu Akbar.
Mo receive call yẹn tán, wàláhì ara mi dùn mí.
Allah.
Wàláhì àmì, astaghfirullah alazim.
Allahu Akbar.
Mo receive call yẹn tán, istighfar mo bẹ̀rẹ̀ sí sí lọ́kàn tara tèmi wípé ò lè nǹkan ò lè ṣẹlẹ̀ kí irú ẹni báyìí ó máa sọ kí wọ́n máa sọ̀rọ̀ bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí.
La ilaha. Bẹ́ẹ̀ni. Wallahi.
Istighfar mo bẹ̀rẹ̀ sí sí.
Allahu Akbar.
Òdodo Professor Gbódòfù, mo kọ́ sàkísọ yẹn fún wọn ẹtí ìmọ̀ mi bá mi sọ pé pàtì hálà tí mo rí nìyí. Professor Gbódòfù ní Ọlọ́run kó ṣàánú ọmọ ìjẹun sì wà mú bí ọ̀rọ̀.
Àmín. Àmín.
Ok, ló fi di ijọ́ tí gọ́fúnà wa, níjọ́ tí gọ́fúnà wa wá yẹn, gọ́fúnà lọ tán, ìní àfa Yusufu Pàkátà ni wọ́n pe àfa Jamal Sẹ́yìn Jamal Ara Abdullahi lórí tó jẹ́ brother sí àwọn mudir. Àwọn náà wà lórí, wọ́n ti wá hospital gbà yẹn. Nílẹ̀ nìyẹn pè wọ́n yìí pé bàbá ìmáàmù lé àwọn ń bọ̀ wá fẹ́ kí àwọn mudir. Bàbá ìmáàmù láwọn ń bọ̀ wá fẹ́ kí àwọn mudir. Àbúgbò àwọn bàbá gbẹ́gbẹ́ rẹ̀ yìí, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ because àwọn náà wá pàdé governor. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn àgbà wa nínú ìkọ́ba wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn àti gbónára yẹn, ọ̀yẹ́ nígbà tá a fa Jamali ń rí fún tí wọ́n sọ fáwọn àgbàlagbà yẹn, oye, wọn ò fi tí Wọn ò fetí kí wọ́n máa bọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fetí kí wọ́n máa bọ̀, wọn ò fi gbọ́.
Ti gbọ́ tẹ́lẹ̀.
But me as a person ti ń já sí pé mo bá wọn sọ̀rọ̀ Ní èdè before tá à ń sọ̀rọ̀ yìí, ní ẹ̀ ń ká mi la.
lórí fóònù náà. Allahu Akbar.
If mo sọ fọ́kàn nínú àwọn àgbà wa, ẹni mo sọ fún mi láǹfààní àti dákọ̀ wọn. Mo sọ fọ́kàn nínú àwọn àgbà wọn, mo ní bàbá yìí, he called me yesterday. Ní tí wọ́n bá mi sọ, tí wọ́n bá mi sọ ní kọ́dà sùnwòrò tí mò ń ní pẹ̀lú bí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ ni pé ó súnmọ́ kó mi ojú máa jáde lójú wọn.
Allahu Akbar.
Ẹnì yẹn yà mí lọ́wọ́ pé bùkà ò tì ń sá. Wọ́n ní bùkà ò tì ń sá ni pé àwọn ajé ti mọ́ kàrọ̀ ẹ̀kún bá wọn kún. But èmi bàbá yẹn bá sọ̀rọ̀. Èmi bàbá yẹn bá sọ̀rọ̀. 99.9% ìdìmẹ̀hìláàlù ti bá kìnìún yẹn lọ́kàn tèmi. Ìgbà àyàn àjù wọn lẹ èèyàn ṣe èèyàn ṣe èèyàn ṣe tàn èèyàn ṣe èèyàn ṣe tàn. Tó wá já sí pé ẹ̀tẹ̀ kan ní Ọlọ́run tàn mọ́lẹ̀ wípé ìyẹn ọ̀sà kúrú yìí tán ní tàn. Àmọ́ wallahi làzim, ahọ́n tí wọ́n fi bá mi sọ àti tí mo fi gbọ́. Oyé ọ̀rọ̀ tí wọ́n sọ kharaja min al-qalb wa wasala ila al-qalb. Kìnìún yẹn ṣẹlẹ̀, ó lọ bẹ́ẹ̀. Bàbá ìmáàmù náà padà wá sọ fún ẹni tó pe Sẹ́yìn Jamali pé ok, àbá ẹni yẹn pè padà wípé bàbá ìmáàmù tiẹ̀ láwọn ò wá mọ́, pé wọ́n láwọn fẹ́ wọ tọ́ílẹ̀tì, àwọn ò ní lè wá mọ́.
Allahu Akbar.
Àwọn ò ní lè wá mọ́, àwọn wọ tọ́ílẹ̀tì. Bóyá gẹ́gẹ́ bí ẹni pé wọ́n jọ ń fa ọ̀rọ̀ ẹni fóònù, àwọn náà lè máa bẹ́bẹ̀ kí wọ́n rí àpẹẹrẹ kan. Ok, àwọn ò ní lè wá mọ́. Pé ọmọ ọmọ wọn ò mọrú kí ló ń ṣẹlẹ̀, àmọ́ wọ́n rí i pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Nǹkan kan go on náà.
Nǹkan kan go on. Orí hàlà ilá wa ló fi di pé àwọn bàbá wọn padà ní kí wọ́n lọ fún wọn sí Àbújá. Àbújá tí wọ́n lọ, ọ̀yẹ́ mi ò sí nínú mọ́tò tí wọ́n bá kó lọ sípítù. Ambulance tó gbé wọn kó lọ sípítù, mi ò sí níbẹ̀. Bàtí inú personal car tèmi ní àwọn ìyá wa méjèèjì ni wọ́n wà. Èmi ni mo gbé wọn lọ airport. Nínú mọ́tò tèmi làwọn ìyá méjèèjì wà, mo gbé wọn lọ airport. Adé airport yẹn, wà á múra, wọn fẹ́ lọ, wọn fẹ́ wọn ń ṣètò lílọ wọn. Sí nǹkan tí ẹ ṣẹlẹ̀ ń jẹ́ yẹn, ó dàbí ẹni pé nínú àwọn ló sì ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ń dọ́gbọ́n record kìíní táàmù báyìí. Bóyá yìí sàdúnà kàbẹ́ nìkan ló padà ká pé wọ́n record kìíní yẹn sá padà fẹ́ di kìíní. Òye wọ́n padà gbá fóònù yẹn ní ọwọ́ ẹ̀ tí wọ́n delete gbogbo tí ń bẹ ní ọwọ́ ẹ̀ ni wọ́n fi wọnú chartered plane yẹn. Tí èmi mà tó sojú mi lẹ́nu bó ti sojú mi mọ́ tí mo sì lè wí níwájú Ọlọ́run yawmal ardi wal liqa iná níbi mo ti sì sọ yìí. Mo sọ ní sọ wípé la ya'ba su'adahu idha ma du'u wala taktumu sahada wa man yaktumuha fa innahu athimun qalbu. Ẹni ọ̀rọ̀ bá sojú ẹ̀ tí wọ́n bá bi pé bó ló ṣe rí, tí ó bá wẹnu tó sojú ẹ̀ mọ́, àbí tó bá sojú tí ò sojú ẹ̀, oye yóò jẹ yóò ní ìbàlẹ́jọ́. Iná ni wọ́n lé ní Muhammad sallallahu alaihi wa sallam àbí Ibn Abbas náà ló gbọ́rọ̀ iná ni pé ẹ̀ṣẹ̀ mẹ́ta kan bẹ tí ń jásí tóbi wájú Ọlọ́run: al-ishraku billah, ká mú nǹkan mi lọ́lọ́run, àbí kí asahadatu sur, oye, ká máa jẹ́rìí èké, àbí kìtìmánu sahada, àbí kọ́ ló sojú rẹ kọ́ ọmọ wa háìdí ẹ̀ kọ́ má fẹ́ sọ bó ti yí ọmọ bó ti rí mọ́. Oye, nínú kàbáyé ọwọ́ eléyìí ni sókè ní tí ó sojú mi máa tẹ́mi sì rí mọ́ níbi accident yẹn.
Naam. Jazakumullahu khairan jaza wa. Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá gùn yín lẹ́mìí, àlàáfíà tó péye Ọlọ́run bá fún yín náà, Ọlọ́run ní jẹ́ ṣàìsàn láéláé, insha Allah.
Àmín o, àmín o.
Hawla wala quwwata illa billah. Ẹ ṣeun gan. Ẹ ṣeun.
Ok, I'm welcome. I'm welcome.
Bá a tún nídìí màá pè é ṣẹ́gbọ́ wa. Ẹ ṣeun gan.
Okay, thank you, thank you.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.